الحمد لله الذي لو كشف الغطاء عن عبده وأظهر له كيف يدبر له أموره، وكيف أن الله أكثر حرصا على مصلحة العبد من العبد بنفسه، وأنه أرحم به من أمه، لذاب قلب العبد محبة لله، ولتقطع قلبه شكرا لله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله، ويقول: البر لا يبلى، والذنب لا ينسى، والديان لا يموت. اعمل ما شئت كما تدين تدان، كما تدين تدان. اللهم صل وسلم وبارك على سيدنا محمد وعلى آله وصحبه وأتباعه إلى يوم الجزاء. أما بعد، عباد الله. Ọlọ́run ọba lọ́lọ́pẹ́, ọba tó ṣe é pé bọ́bá lọ sí gàgá tó fi hàn ẹrú, yẹn ní pé tó fi hàn àwọn ẹ̀dá bá a ṣe wà yìí, gàgá kan wà tí ò já mọ nǹkan tó wà ní òkùnkùn, tí ò já mọ ti ń ṣẹlẹ̀. Irú gàgá mi ká sọ pé kò sẹ́ni tó máa dọ́ kú rẹ̀ sẹ́nu pé gàgá kan ní lè tó súnmọ́ tẹ̀lé pé bẹ́ẹ̀ bá gbọ́dọ̀ kú bẹ́ẹ̀ nípa ara rẹ̀ ò ní balẹ̀ mọ́. Àmọ́ nígbà tá a mọ̀, ó já máa fi sọ́nà jíjìn kó dàbò tiẹ̀ súnmọ́ gàgá kan nù. Oríṣiríṣi gàgá bẹ́ẹ̀ ló wá wà. Àmọ́ tó bá ṣe é pé Ọlọ́run ọba tọ́jú ẹ̀dá ọwá lọ sí gàgá, ó sì sì fi hàn ẹ̀dá tó dá. Bóòlù wọn Ọlọ́run ọba ṣe ń darí ọ̀rọ̀ ẹ̀dá o. Ọlọ́run fi hàn pé bí mo ṣe sọ̀rọ̀ rẹ̀ o, ọ̀kan nù, nǹkan mẹ́ta ní ọ̀rọ̀. Àbí ó tiẹ̀ fi ẹ̀dá pé èyí tó jẹ́ àǹfààní fún jùwé tí ò yé ẹ̀dá gan, torí pé ẹ̀dá máa ń fẹ́ nǹkan mi tó mi lọ́jọ́ pé tí ọ̀pá lára rẹ̀ kò sí ní mọ̀. Àmọ́ ọlá pé ọkàn rẹ̀ ti súnmọ́ wọ́n sàwọn pé kíkẹ́ yọ sáṣe, kíkẹ́ yọ sáṣe, kíkẹ́ yọ sáré bẹ́ẹ̀, èyí tí ọ̀nà wu ẹ̀dá nù. Tọ́ba ṣe kí Ọlọ́run ọba lọ fi hàn ẹ̀dá yìí pé dáadáa tí wọ́n fẹ́ fún òun rèé, ojú méjì. Èyí pé bọ́lá ṣe darí ọ̀rọ̀ rẹ̀, bọ́lá bá fi ẹ̀dá. Èyí tó jẹ́ dáadáa rẹ̀, bọ́lá ṣe fẹ́ dáadáa jù gangan fún ẹrú tó yẹ ẹrú. Bọ́lá bá lọ fi ẹ̀dá. Ẹlẹ́ẹ̀kẹta, bọ́lá bá lọ fi yé ẹ̀dá pé kákẹ́yàn òun ọlọ́wọ́ bá kẹ́ ẹ̀dá ju bí ìyá rẹ̀ ṣe lè kẹ́ lọ. Ọlọ́run ní lóòrùn ànábì, làzábà qalbul mu'min aw qalbul abdi mahabbatan lillah. Ẹ̀wọ̀n bí àbẹ́dà sí máa yọ. Ẹ̀ńtọ́lọ́ bá fi lọ fi ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta ìtọ́ bá fi hàn bẹ́ẹ̀ lọ́kàn rọ̀ bá sì yọ bí àbẹ́dà sí yọ. Tẹ́ bá béèrè lọ́dọ̀ ọkàn náà kí lọ yọ sí òní bẹ́ẹ̀ ni ìfẹ́ tí mo lọ ní fọlọ́wọ́ ọba ló mú mi yọ. Yẹn ní pé kò ní rí ẹ̀mí ibi tí ó yọ náà. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yọ sọ bọ́lá bá lọ fi ẹ̀dá bọ́ọ̀lù ọlọ́tọ̀ ṣẹ̀dá rẹ̀ ṣe ń darí ìwọ náà wo rẹ̀ látara tètè wò ìwọ ṣe ń to prógámù fọmọ rẹ tó bí pé sùkúrù lọ́kàn njẹ́ òsè jẹ́ yìí gbogbo tọ́jà ló tó ọlọ́wọ́ ọba tó wá dọ̀ ọ̀rọ̀ pé ìtọ́ da ju èyí tí wọ́n tó fọmọ ọ̀nà mọ́tò fún. Tí wọ́n bá lè ní àánú ọmọ tó bí ẹ̀tọ́ tó ń kó àánú lọ́pọ̀ lára rẹ fún ìwọ tó bímọ lọ. Sẹ́ni kò lè tọ́ ọmọ kò lè rí nǹkan fọwọ́ padà ní sísì bí ọmọ sọ́dọ̀ rẹ̀ kó dáa kó mọ́sálàyé sọ fún oṣù nǹkan ìwọ lè tó wọ́n náà lára ọmọ. Ó lè tó ọmọ kan bákan. Ìdá àwọn fi mọ ara náà níjọ́ ẹ̀kọ̀ọ̀kan tó bá rẹ̀ wọ́n ẹ̀yìn bí ní ìlànà bọ̀ká rẹ̀ pé àlàáfíà wà àlàáfíà wà. Àbá ló láti àlàáfíà àlàáfíà ni mẹ́tẹ̀ẹ́ bọ́lọ́wọ́ bá ṣe tán. Lọ́nà òbí sọ pé tó bá ṣe kí mo sí gàgẹ́ ẹ̀fọ́ mẹ́rin à bí mo ṣe ń sọ̀rọ̀ rẹ̀ àkọ́kọ́ nù ẹ̀ẹ́kejì bí mo ṣe fẹ́ dáadáa fún ju òun gangan lọ tí ọ̀rọ̀ dáadáa tí mo fẹ́ fún pẹ́lẹ́ pé èyí tó ń fẹ́ ọ̀tọ̀ ni tí n bá lọ fi hàn lá ẹ̀kẹta tí n bá lọ fi hàn ìfẹ́ tí mo yẹ ní pé ìkẹ́ mi bí mo ṣe lè kẹ́ ju ìyá rẹ̀ lọ. Sẹ́yìn pé mo ń ta fi jẹ gbèsè yálà sọ lọ́sẹ̀ tó lọ ẹ wo orí gbogbo wàhálà náà. Tẹ́yìn ọlọ́ba lọ Ẹgbẹ́ bí ìyá rẹ̀ ṣe lè ṣe gbogbo ètò lè ṣe o, èmi Ọlọ́run ọba ké ojú ìyá rẹ̀ lọ. Ha, ọkàn ẹrú ọba yọ, tó bá sì yọ nǹkan méjì lọ ọba ṣẹlẹ̀ sí. Àkọ́kọ́ yóò yọ lórí pé yọ̀ọ́ máa níbi Ọlọ́run nìkan, kò sí tí ó ní fẹ́ gbọ́dọ̀ lọ. Ẹ̀kejì ní pé ọkàn náà wà fọ́ pẹ́pẹ́pẹ́ láti lè máa dúpẹ́ fọlọ́run kò ní ilé ìgbà. Ẹ̀yà ń bẹ̀. Ọ̀rọ̀ tá a tó ń rò ní kìí ṣe ọ̀rọ̀ tí máa ń bí nìkan bọ́ bá tó jókòó tó máa rò. Àpẹẹrẹ tá a sì lọ mú fún wọn ti tó kí wọn náà torí ẹ̀ tara ẹ̀ sí làákàyè. Fún bó ṣe tó tani máa ń fẹ́ kó bàjẹ́ fún wọn rẹ̀. Gbogbo tí ọ̀dà gbogbo ẹ̀yìn. Kódà kò tẹ̀ ẹlòmíì pé pírẹsidẹ́ntì ló kù, àbá ló kù, nǹkan tí mo fẹ́ fọmọ mi yà rẹ̀. Nígbà tí mo bá dé láyé ẹ̀kọ́ dá báwọn fọmọ rẹ̀ látòjú rẹ̀. Sáwọn ẹgbẹ́ báyìí bẹ́ẹ̀ wọ́n ṣe wò pé sẹ́mi ẹgbẹ́ ìyá agbábọ́ náà lè jẹ́ pé tó bí kásẹ̀ sọ́dọ̀ ọba tó wá tó jẹ́ pé yóò jẹ́ pírẹsidẹ́ntì tó padà dé àbí òjẹ́. Sẹ́mi kókó ṣe ògùn ègbé wàhálà lọ padà bí fún un. Ẹni pé tọ́ba mọ̀ pé ẹ̀wọ̀n ló pè yẹn yóò sì dókòó ara ẹ̀ jẹ́ pé èkú jẹ pírẹsidẹ́ntì. Abẹ́ẹ̀mẹ̀ ni nítorí pé ìkorò nínú lọ́wọ́lọ́wọ́. Ẹni tó bá mọ̀ pé gbogbo ojú ọ̀pẹ̀ yìí kan ò ní sunwọ̀n nítorí òun kí ló bá yẹ. Bẹ́ẹ̀ wá jẹ pírẹsidẹ́ntì bọ̀t tó ti wọ̀ ó kó àkùkù báyìí torí ìjọ máa kù ní ọ̀tọ̀ láyé. Lèyàn máa ń dúró dáadáa kó tó ṣe. Kò sí lọ́jọ́ tí wọ́n pàtàkì àánú ọba tó ṣe kíní rẹ̀ èyí tó parí ọ̀rọ̀ sí i tó ti gbọ̀dọ̀ jẹ́. Lọ́tí ṣe pé báwo lọ ṣe wù lọ yá yìí kò sí tọ́nà wọn lè ṣe kò sí tí ò lè gbé àdánwò wá o. Àmọ́ ẹ̀dá ò lè máa tó wúlò fúnra rẹ̀ yóò kàn máa ronú bọ́lá máa ní oṣù dédé tọ́lọ́ nílé Ọlọ́run ló máa tó dáa ìfẹ́ dá ju ẹ̀dá gẹ́gẹ́ lọ. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí bọ́lá máa fi sí gàgé ẹ̀yà ẹ̀ mọ̀ pé méjì ó ṣẹlẹ̀ lára ẹ̀dá tó dandan náà lọ́pàá tó dé ibi tó bá ti ṣẹlẹ̀ lára ẹ̀dá tó bá ṣẹlẹ̀ gbèsè ayé kò ní mà bó sì máa nífẹ̀ẹ́ Ọlọ́run gbogbo wa. Kò sì ní mà gbogbo wa bí ọkọ ó sì máa jáde ní ẹnu rẹ̀ láti ṣe pé yóò yọ bí àbẹ́là sí yọ ní ìnífẹ̀ẹ́ Ọlọ́run. Sẹ́yìn pé báyìí làbá yọ ọ́ tànù yẹn tó náà tàn sínú òfin Ọlọ́run. Ẹ̀wọ̀n bí kò sí ń fọ́ ọkàn rẹ̀ ọ̀fọ̀ bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ nígbà tí nǹkan bá jù rẹ̀ lọ yóò fọ́ látara pé wọn ló mọ̀ dúpẹ́. Dúpẹ́ òun tẹ́lẹ̀ omi bá wílẹ̀ ẹ̀kọ́ báyìí kò sì ní rí ẹ̀mọ́ yóò tó tán lára pọ̀ ń dúpẹ́ lọ. Tó ní Ọlọ́run ọba pọ̀ lára wa bó ti lè pè tó pọ̀ jù náà àwọn èèyàn nígbà ọ̀pọ̀lọpọ̀ èèyàn mórí. Ọlọ́run mọ́sá ìyàwó ayá ìmórí. Èmi ò ní yẹ́ lẹ́yìn fọ́kàn ṣoṣo lọ́wọ́ ọba náà àti bí àná Mahama òjíṣẹ́ rẹ̀ ní í ṣe. Òun ní sọ bẹ́ẹ̀ fún wa ní ọ̀rọ̀ rẹ̀ yé. Ó ní dáadáa tẹ́ ní un. Dáadáa ẹ ṣe kí ni? Dáadáa kì í gbó. Èyí tó bá bá daṣọ nísìnyí rẹ̀ ọmọ dùn. Ní má ti ń tó sùn kan oṣù méjì, wọ́n mọ̀ pé eléyìí ò tó ń dojúmọ́ lójú mi, aṣọ mi ló tún máa wọ̀. Èmi mo máa fi sọ fúnra rẹ pé àwọn nǹkan kan wà tó lè tọ́ yẹ ká táyì láti lè dùn ọ́nú ọjọ́ orí wa yìí. Tẹ̀lé pé bẹ́ẹ̀ bá gbà kéékèèké tí ń sọ fún aṣọ ọdún tí tó bá tó dàgbà yẹ kó tó máa sọ fún aṣọ ọdún ni. Sẹ̀mẹ̀kọ́ yẹ káwọn òye kan ti rí lóṣù mọ̀ pé eléyìí ọyọ kó ní bí ó ṣe mọ ní àrà wọn. Gbogbo aṣọ tó ọba fẹ́ wọ̀ tó ọba wọ̀ nítorí ọlọ́mọ rí mà kó o rà sọ wọ̀ ọba ìyá yìí lọ́rùn ẹ̀ ọkà wò kọ́ yá yìí lọ́ padà rí báwo kò ní bẹ́ẹ̀. Náà lọ́ba tó lọ́ fi ń ká alákẹ́sì lọ tó ń sọ pé kùsùsì nẹ́ta fún àwọn ọmọ ẹgbẹ́ ṣe tọ́jú ọdún sí lára ọmọ rẹ̀ kùsùsì nẹ́ta fún ìjà kúlì masjid kò síbi tá a lè wọ sọ̀rọ̀ tó tàbí mọ́sáàsì. Gbogbo tó bá fẹ́ nítorí yá yìí rẹ̀ yá yìí ẹ lọ ọ̀dọ̀ Ọlọ́run nìkan jẹ́ pé èèyàn kan lọ èèyàn kan nítorí kó lè níbẹ̀ rẹ̀. Nǹkan kan wà ní òfẹ́ tí ń sọ fún yín tó sì jẹ́ pé ọfẹ́ ọkọ̀ làwọn èèyàn kan máa fi sọ bọ́ọ̀ máa ń sábà máa wojú èèyàn kan lójoojúmọ́ kódà bí òwò ò ní mọ̀ bàtí bẹ̀rẹ̀ ó dára ẹ̀. Ó lè mọ̀. Kátó pé kíní kan wọ́n ní gbogbo wa wọ́n ní gbogbo wa ìwọ náà dandan o bàbá àwọn adúlé rẹ̀ tó ṣe kó ọdún bẹ̀ bàbá mi tẹ̀yàn kan kọjá kọjá lónìí wọ́n wá kọjá bẹ́ẹ̀ gba oṣù kan ọdún kan ìjọ tí ọba kọjá tó ọba máa tún lónìí ọgbà lágbájá tí máa kọjá yìí kọ́ ọkàn ló tún lè sáré. Àwọn ẹ̀kọ́ ní ọfẹ́ ọkọ̀ ntọ́ ọba sábà máa ń gbogbo wa kò sí kò sí ní fẹ́rẹ̀. Òjíṣẹ́ yìí ni wọ́n ń sọ fún wa pé ibi tá a ti lọ lọ pé dáadáa kì í gbó bá sọ sí gbó sẹ́wọ̀n pé bá lọ aṣọ bá dé sẹ́ẹ̀dì gbogbo bí ní sẹ́ńtà yóò máa kú ò lára ẹ̀. Kó tó ti pé yóò kó gangan gbogbo nǹkan tí ọmọ ènìyàn tọwọ́ rẹ̀ ọba tí ìbà ní máa jọjú lọ́wọ́ ẹ̀ ní máa jọjú lójú ẹ̀ ní máa jọjú lọ́dọ̀ ẹ̀ ìjọ tó bá tọwọ́ rẹ̀ bá ti bà ẹ́ ní pé kò ní jẹ́ nǹkan kan fún yóò ti rí pé mo ti lérè òmí ló tó máa nígbà wò. Ayé wa pọ̀ ju kọjá pé irú nǹkan báwọn bí ìgbà tí wọ́n ṣe rí àgbáyé ní madélé wọ́n máa ṣe lọ. Bàtà ló kù.
Bàtà mẹ́jọ ló sì wà nílẹ̀ yìí, òní wọ́n tán falẹ̀ lẹ́ẹ̀kan náà. Bọ́ọ̀ bá ti lò fún gbàdégbà ilé tí ń gùn, ilé ìlú tó kan, bẹ́ẹ̀ wá ní gbogbo èlò tó wà lò. Ṣé bó ṣe ṣe pẹ̀lú aago náà lò? Bó ṣe ṣe pẹ̀lú gbogbo nǹkan tó ń wọ̀ náà lò? Ìgbà olóòtú á rí tó yẹ kó ọlọ́láyé kí ló fi hàn? Ìgbà olóòtú náà ẹni pé ọyẹ kó lè sèyàn lẹ́mọ̀ kí ọmọ wo mo fi ní pé kì í sọ̀rọ̀ tí ń dúró níbì kan ẹ̀jẹ̀ àtúnjọ máa gbé wò. Adé àtúnjọ máa gbé wò ká tuntun máa gbé wò. Àdábì lọ sọ fún wa náà rẹ̀, wọ́n ní dáadáa tẹ́ ẹ bá ṣe kì í gbó bá sọ ṣe é gbó. Tá a bá ní kì í gbó ní túmọ̀ pé lẹ́yìn ẹgbẹ̀rún ọdún gangan tó bá ti ṣe dáadáa, ó tún máa rí dáadáa tó tún máa tuntun ni. Ìyẹn ló dé bí dáadáa láti jẹ́ pọ̀ fún yẹn pé dáadáa là á sí fọ́mọ èèyàn. Wọ́n sẹ́ńbù lẹ̀ yóò sà ẹ̀ṣẹ̀ tá a bá ṣẹ̀ bẹ́ẹ̀ bá ṣẹ̀ ogún yẹn ni ọjà lè ní ó ṣe sì náà ni bọ́ọ̀ bá gbàgbé mà fún òní gbàgbé bẹ́ẹ̀ bá bí ilẹ̀ ẹgbẹ̀rún pé ayé ọmọbìnrin wọn lọ bá sọ̀rọ̀ yáyé ibi tí ẹ pọ̀ dé ìdí ìrántí wọn mọ́ ẹ̀kọ́ kò lè tán nù àkọọ́lẹ̀ àwọn màlẹ́kà, kò lè tán nù àkọọ́lẹ̀ wọn. Bí wọ́n bá gbàgbé àwọn ọba ò gbàgbé. In kunta nasiyaha lam yansaha Allah. Gbogbo ń dábàá sẹ́nu tí wà ní kíkọ́ lẹ̀ lẹ́yìn máa bí òkú tó ṣe nítorí pé ìjọ máa jẹ́ ẹ̀sìn ọ̀rọ̀ wa ní òkú túbà òní ní pé nítorí ọba ṣe lọ́gbà ó kọ́ ya tètè máa tọ́ fẹ́ sí i. Bàbá ní pé dáadáa ló gbé ọ máa sí. Bàbá sì yẹ pé èyí tí ọ̀dà náà lọ yẹn láàyò máa sí. Àmọ́ mọ̀ pé kò sí èyí tí ò ní jábọ̀ fún òjíṣẹ́ nínú gbogbo ẹ̀. Ìyẹn lọ́rọ̀ anábì ní ti ń tọ́ka sí ẹsẹ̀. Ànígbàgbé ẹ̀ wọ́n tẹ yẹ́nu lẹ̀ ẹ̀mú ọbẹ̀ ẹlẹ́sàn tí wọ́n gbogbo ẹ̀ kì í kú. Dábàá sọ́kà ẹni wọn bá ti kún tòótà gbogbo àwọn táwọn ń sáré nìkan máa ń ṣe bó ṣe wù wá, kò sọ̀rọ̀ kú lọ́dọ̀ Ọlọ́run. Ìwọ náà padà kú, ìwọ tó ń ṣiṣẹ́ iṣẹ́ rẹ̀ gan náà tiẹ̀ ní kú nítorí pé ń ta ti dì mọ́lẹ̀. Àwọn kìlámọ́ káàdì bí náà wọ́n ti jọ́ ti kalẹ̀. Tí ìwà ṣe pé jíjọ́ ti tẹ̀yìn ọ̀dà tẹ́ bá tó fẹ́ fi gọ́ọ̀mù ìrẹ́sà sí ẹ̀kún nípa rẹ̀ kò sí ìrẹ́sà lọ́dọ̀ Ọlọ́run lórí ìlú. Yàtọ̀ sí yẹ́mú lọ́rùn mọ́ ẹ̀ṣẹ́ wọ̀ yùsùbítù tó bá fẹ́ dára. Àmọ́ ọ̀sẹ̀ kọ́ wa lọ́lọ́ lásán kò sí èyí ọ̀lọ́ lásán. Ayélujára máa ṣí ìta ànábì lọ sọ bẹ́ẹ̀. Ẹni tó bá wù ọ́ tó bá rí bẹ́ẹ̀ ayẹ́wò ọ̀rọ̀ tó kà síwájú ó ti tó tọ́jú òye fún wa ó tó gbé pé má ṣe tọ́lọ̀ wọ̀ ọkọ̀kọ̀ ìbọn ńlá ká ìyẹn fi ń bọ̀ sọ̀rọ̀ pé albírù là yẹ bìlà dáadáa kì í gbó o wọ́sánbù là yóò sà wọn ò ní gbàgbé ẹsẹ̀ o wọ́n tẹ̀ yá ló la yẹ lọ ọba tí ó sẹ̀sán dáadáa àtẹ̀sẹ̀ ọba tí kì í kú ni o. Ìmọ̀ ìmọ̀ ṣí ìta ọba níbẹ̀ ọ̀rọ̀ alẹ́ ó kù sọ́wọ́ alẹ́ tó wọ̀ ní ọmọ sí. Àwọn àgbà tí wọ́n parí ẹ̀ ó ní kàmá tẹ̀dínú tó dáa. Àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá bí wọ́n bá parí òwe wọ́n ní igbá tá a bá fi wíńkà là á fi san. Yẹn ní pé bọ́ ọba ṣe yá owó ló ṣe san owó, ìwà tó ọba wù yóò padà jábọ̀ kan fún ọ tó padà fi san yìí. Lọ láti fi ọmọ àárò ìyẹn ní ọmọ jẹ́ àkọlé òkúta wa lẹ́yìn jọ̀mọ́ ọlọ́mọ àṣàlékún kí àtìgẹ̀ fátẹ̀ Muhammad àtàwọn aráàlú àtàwọn sábẹ́ àti gbogbo àwọn tí ó tẹ̀lé títí dọjọ́ ìgbẹ̀yìn. Lẹ́yìn náà àkọlé òkúta wa ẹ̀sìn ọ̀rọ̀ wa lónìí nínú Jímọ̀ yìí òun náà ní ọ̀gbọ́n kékeré kan ní ọ̀rọ̀ ànábì tó kún fún làákàyè. Òun náà ní pé ẹni tó bá ṣe lọ́gbà bọ́ bá ṣe yáwó ló ṣe sán gbọ́dọ̀ ńlá fẹ́ lò ibẹ̀ láti fẹ́ ṣiṣẹ́ sí wọ́n lọ mọ̀ pé anal jazaa min jinsil amal. Ẹ̀san tá a bá sọ fún yàn irú iṣẹ́ tó bá ti ní òbí ẹ̀san. Ṣé èso mangoro àwọn èso nǹkan mi ìní mangoro náà ni ó so àbí lọ́wọ́ lórí tó so mangoro lọ́dún yìí nígbà tó tó débẹ̀ lọ́dún tí bọ̀ ọsàn ló so ọsàn ni wọ́n máa so ọsàn, mangoro wọ́n máa so mangoro. Etí wọn náà bá wù ní wọ́n padà bí fún ọ, yọ padà sẹ̀san fún ọ lọ́nà láti wá ronú sí dáadáa láti lè mọ ní tó wà wù níwà. Tọ́ba rí bẹ́ẹ̀ láti sin lọ ní oṣù lọ́ọ́ máa kó o sì lọ́ máa mọ ní tó bá wù níwà. Ṣé wàá lọ mọ̀ ike ní tó bá ṣe lónìí kódà bọ́ pẹ́ yọ padà wá jábọ̀ fún ní ìjọ kan yìí. Lọ́mọ ike nínú òfin tó bá gbé kalẹ̀ báyìí ife kan rí tó bá rọra fún májèlé sí tó bá fi gbé fún yàn mọ́ mọ̀ pé májèlé padà bọ̀ tí wọ́n padà gbé fún ìwọ náà mọ́ irú kété tó bá fi gbé fún yàn mọ́ náà wọ́n padà fi sáàbù rẹ. Ẹ wá lọ mọ̀ lámàdájú tí ò sí èméjì mẹ́ gbogbo tó wulẹ̀ kó lẹ́sẹ̀ láburú ní àbí dáadáa ní ìjọ kan jọjọ kan yóò padà wá jábọ̀ fún un, yóò padà wá jábọ̀, yóò padà wá jábọ̀ ọ̀fẹ́ ọkọ̀ ìyẹn ló fà á tẹ́ǹfì mú ọ̀rọ̀ bíntín wá àkókò ọgbà wa sẹ̀mọ̀pá àti ní ká máa sọ Sì máa sọ gbogbo ẹ̀ tọ́lọ́ bá ní kálẹ̀ wíbẹ̀ ni. Ọmọ sírí Ọlọ́run fa àlùbáríkà ṣiṣẹ́ rẹ̀, oyin ní ta. Àgbà oyin tó wá ní ìyẹn ń pè báyìí. Yàrá tá a máa rọ mí sí o. Oyin tó ní ó tó 600 lásìkò wọn. Ẹni tó bá sì níbẹ̀ ní olówó tààrà ló wà. Wọ́n wá wà bẹ́ẹ̀. Gbogbo èèyàn mà lólówó. Ìmáàmù sì ní ìwọ̀n bẹ̀rù Ọlọ́run. Kí ni wọ́n wá ṣẹlẹ̀? Ìgbà tó lọ́wọ́ gbé títóbi rẹ̀ dé, èkúté kan bá rìn balabala ló bá bọ́ sínú ọ̀kan nínú gbòòrò oyin ló bá kú sílẹ̀. Wọ́n á ṣe á ṣe lófin nínú wọn pé gbogbo ìgbà tí èkúté bá kú sọ̀kan nínú nǹkan tí a máa ń tà tí jómi, kò bá jẹ́ wàrà, kò bá jẹ́ epo, kò bá jẹ́ oyin, nǹkan olómi náà sẹ̀lẹ̀ pé tí èkúté bá ti kú bẹ̀, èkúté sẹ̀mọ̀ pé yóò fọ́ síbẹ̀ ni. Wọ́n á ti á ṣe lófin nínú wọn pé tó bá ti rí bẹ́ẹ̀ tẹ́ bá rí bẹ́ẹ̀ ẹ̀yìn èkúté sọnù inú egbòro tó bá sì bọ́ sí ẹ̀dá nù. Ọlọ́run wá gbé títóbi dé nígbà tó fẹ́ fi ẹ̀hàn ìmáàmù yìí, àwa ní kí èkúté kan lọ kú sínú àwọn bàálù gbòòrò oyin rẹ̀. Nígbà tí wọ́n kú, àwọn náà bá di kékeré yìí nù, wọ́n sá mú sọnù. Ẹni tó mú sọnù nísìnyí, ìmáàmù wa ń bèrè pé èwo nù gbòòrò ní èkúté kú sí, wọn wàá dàmọ́ nù gbogbo ẹ̀. Wàhálà mi tó ṣẹlẹ̀ yìí. Ìjọba sì ti ní èyí tó bá kú sí kẹ́dà mi tó ní wàá ṣiṣẹ́. Ìmáàmù gẹ́gẹ́ bí ìbáyọ̀ Ọlọ́run ti mẹ́lá rẹ̀, ọba pàṣẹ pé kí wọ́n da gbogbo oyin nù. Wọ́n á da gbogbo oyin nù, ṣé wọ́n lè ṣe bẹ́ẹ̀? Ayé tó padà kú tó ṣe pé tó bá ti rọjú mọ́ báyìí, wọ́n náà rọjú mọ́ ni pé ayò dé ni. Ọmọ gba ayé ọ̀padà jẹyàn ní ọba ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bí ọba ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ayé ọ̀padà jẹyàn ni. Kò sí nǹkan tí ó yẹ kó gbà láàkàyọ ọmọlúwàbí nínú wájú gbogbo situation tó wọlé kó lè wà láyé. Bí má nù ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ nítorí má dùn lómi tó tún kàn. Bàbá sì kan náà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní máa kan náà tí ó tún padà dùn. Ọlọ́run ọba lórí gbogbo ẹ̀, Ọlọ́run ọba lọ́yẹ kí wọ́n máa inú gbogbo ṣe ti bá ń bẹ pẹ̀lú èèyàn. Gbogbo tó ń lè kó lè ṣẹlẹ̀ sí ọba ọba rí Ọlọ́run ọba kò ti sọnù. Gẹ́gẹ́ bí n ta wí lókè pé tọ́lọ́run bá sì gàgà tí ń ṣe fún yín tó bá sì hàn yín, ẹ̀ bá máa nífẹ̀ẹ́ Ọlọ́run. Kò sí nǹkan kan tẹ́lẹ̀ bẹ̀. Tó bá lọ fi ẹ̀yìn pé kákẹ́ èèyàn kò sẹ́ni tó lè kọ́ bí ẹ̀rẹ́ ṣe lè kẹ́ ọ̀yọ́ Ọlọ́run ọba ń kẹ́ òjú bẹ́ẹ̀ lọ. Kò sẹ́ni tẹ́ fẹ́ràn tó ju Ọlọ́run. Ìgbà tó wá rí bẹ́ẹ̀ tí màmú pàṣẹ, òsì wá dé padà, ó jókòó tì ọ́. Ẹni tí ń gbádùn nínú nǹkan tí Ànábì sì kẹ́dùn púpọ̀ púpọ̀, òun náà ní pé olówó tó padà dolo sí i. Ẹ wo gbogbo ìgbádùn tó ti gbá lọ, a máa wá lé lára wọn. Àwọn ṣẹlẹ̀ sí ìmáàmù bẹ́ẹ̀, àwọn èèyàn wọn lọ bá wọn lọ kẹ́nu sẹ́mi pé oríṣiríṣi èèyàn náà ní bẹ́ẹ̀ táwọn èèyàn sì máa bọ́ ọ náà tó bá fẹ́ ṣe dáadáa lórí ìmọ̀ràn pé ẹ̀ bàbá ti dànù kí bọ́ọ̀lù ẹ̀sìn ṣe nǹkankan. Ìwọ ní òògùn ọlọ́wọ́ ọba òsùn Ọlọ́run èèyàn fi sòsùn Ọlọ́run gbèsè ayé náà kì í sì fẹ́nu rẹ̀ ọ̀tọ̀ ní fẹ́nu lọ́tọ̀. Ìfẹ́nu wa lọ́ọ̀ náà ní pé kọ́mọ́ fẹ́ kú. Ọlọ́run tó jùlọ òbí mo bó mẹ́rin lọ́kàn. Àkókò ọgbà wa kí n tètè káyọ̀ ọ̀rọ̀ ìmọ̀mù yìí. Wọ́n sájà gbogbo ẹnu. Ọ̀dà nù wọ́n ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní kí ló dé tó fi dánù òsì lóde wọn ní bẹ́ẹ̀ ni. Òun ròyìn pé ẹni tó ṣẹlẹ̀ o, ẹ̀san ẹ̀ṣẹ̀ kan tó ń ṣẹ̀ yìí. Ẹgbọ́n ìdájọ́ tí ìmáàmù dá, nǹkan ṣẹlẹ̀ sí òyìnbó rẹ̀ wọ́n wá sí. Alẹ́ lómi ni. Ìmáàmù sọ pé mo rò pé ẹ̀ṣẹ̀ kan tí ìyà ẹ̀ṣẹ̀ kan tí mo ṣẹ̀ yìí ni. Wọ́n á bí lẹ́rẹ̀ pé kó lọ sí ọ ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní ó ti tó nǹkan bí 40 ọdún sísìn. Ẹ wo gbà tẹ́sán ṣẹ̀ṣẹ̀ sí lẹ́yìn 40 ọdún. Wọ́n ní arákùnrin kan ni mo fi láìfi kan. Nígbà tí mo fi láìfi kan, mo wá pè lólòsì. Òun wá rò pé òsì Ọlọ́run padà á dá padà sára òun. Ṣé ìwọ náà lè jẹ́ bẹ́ẹ̀? Ọ̀díyà kan ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o. Èyí tó sì pọ̀ ní àwọn èèyàn ní pé gbogbo wa ti pátápátá a máa jẹ́ màhámi fúnra wa ni, tá a máa jẹ́ kọ́ọ́dí fẹ́lòmíì. Èyí tó sì dáa ni pé kọ́ máa jẹ́ kọ́ọ́dí lórí ara ẹ, kọ́ máa jẹ́ màhámi fẹ́lòmíì gẹ́gẹ́ bí ìmáàmù ṣe jẹ́ bó ṣe ṣe nísìnyí. Sẹ́mi ẹ̀ ń gbé ní tẹ́lẹ̀ yìí pé ọ̀pọ̀lọpọ̀ wa là á máa fẹ́ jẹ́ àbóká fúnra ara wa, agbẹjọ́rò ara wa láàmà jẹ́, àwọn àmà jẹ́ adájọ́ lọ́rọ̀ ẹlòmíì. Adájọ́ nítòsí ọ̀dà tí wọ́n ìwọ́n tó ń lọ pé nítòsí ọ̀dà kí èyí wọn náà ṣe sórí. Ìmáàmù ní ṣe gbogbo tó ń ṣe pé kọ̀dà tẹ́lẹ̀ pé ẹ̀ka náà ló ti dá adájọ́ lórí ara òun pé à òun ṣẹ̀ṣẹ̀ ni òun fi aláìbí olùsí kẹ́yìn lọ́nà fi gbé ẹ̀jẹ̀ ẹ̀ wá. Ó jẹ́ adájọ́ fún rẹ̀, ó sì jẹ́ agbẹjọ́rò fún ẹ tó fi láì fi kàn. Ọ̀dà káwọn èèyàn káyà bẹ́ẹ̀. Jẹ̀mọ́ àkókò bàbá tó bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run kó sàlékún àpọ́nlé, kó sàlékún gbígbàdúrà, kó ṣàánú wa ní ojú kòkòrò wa láyé yìí. Ìwà tó dáa ní kọ́lọ́n kó jẹ́ alẹ́ máa wù, kó yà wá yà wá èṣù àti tóbi wàhálà fún yàn.